Olórí ààrẹ gbogbo àwọn mọ́gàjì ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Mọ́gàjì Àṣìmíyù Àríọ̀rí, ó mà ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo àwọn Kìrìsìtẹ́nì ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo Nàìjíríà lápapọ̀ lórí ọ̀rọ̀ àbùkù tí wọ́n ló sọ sí wọn, èyí tó di ariwo ńlá tó di pé àwọn Kìrìsìtẹ́nì fa ìbínú yọ, tí wọ́n sì ń sọ wípé kí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Lẹ́kan Moshood Balógun, kó fìyà jẹ ọkùnrin náà. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni Mọ́gàjí Àṣìmíyù Àríọ̀rí sọ tó di wàhálà lásìkò tí ọkùnrin náà ń sọ̀rọ̀ lórí rédíò kan, èyí rédíò Noble FM 107.1 nílùú Ìbàdàn, níbi tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ méjì kan, Saheed Alátiṣe àti Salawa Lukman, tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò Bẹ̀m̀bẹ́ Ọ̀rọ̀? Ìní Mọ́gàjí Àṣìmíyù Àríọ̀rí mà ti ṣàpèjúwe ọ̀rọ̀ kan. Nínú ọ̀rọ̀ tó ti sọ, èló ń sọ pé mùsùlùmí lòun àti wípé òun kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n yóò máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé ìyàwó kan ńlọkùnrin gbọ́dọ̀ fẹ́, èèwọ̀ ni láti ní ìyàwó méjì. Ṣùgbọ́n tó ní gbogbo ètò pọ̀ ju gbogbo Kìrìsìtẹ́nì tí wọ́n ń karú òfin yìí ni wọ́n máa níyàwó kan tí wọ́n yóò wà ní ọ̀pọ̀lọpọ̀ àlè tí wọ́n yóò máa bá sùn níta. Onílé ló burú jù tí kò sì bójúmu, àti pé ẹni tó bá ní ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, ó dáa ju kéèyàn nẹ́yọ̀ kan kó wá máa yan àlè kiri báwọn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe lọ. Ọ̀rọ̀ yìí mà làwọn Kìrìsìtẹ́nì ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ yarí sí. Kódà tí ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì Christian Association of Nigeria ẹ̀ka ti ìlú Ìbàdàn yarí, tí wọ́n sì ń sọ pé kí kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kó rí pòun fi ìyà jẹ Mọ́gàjí Àṣìmíyù Àríọ̀rí. Kódà wọ́n ní ká yọ kúrò ní ipò ààrẹ gbogbo àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Mọ́gàjí Àṣìmíyù Àríọ̀rí mà tọrọ foríjìn. Ó lẹ́yìn Kìrìsìtẹ́nì nílùú Ìbàdàn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo Nàìjíríà, ẹ jọ̀wọ́, ẹ má bínú, kì í ṣe pé mo fẹ́ rí yín fín o. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wò ó, àwọn ọmọ, àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ òun, wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tán pọ̀ rẹpẹtẹ, bẹ́ẹ̀ lòun kì í rí wọn fín, tóun máa ń pọ́n wọn lé. Ó lákàwé ọ̀rọ̀ lásán lòun ṣe lórí ètò Bẹ̀m̀bẹ́ Ọ̀rọ̀ tó wáyé lórí Noble 107.1 FM. Ó ní kì í ṣe pé òun fẹ́ tàbùkù àwọn Kìrìsìtẹ́nì rárá. Fún ìdí èyí, ó ní ká dáríjì òun o. Ó ní gbogbo ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ti Islam, kò sí èyí tí ó jẹ́ ẹ̀sìn burúkú nù méjèèjì, àti wípé òun kò gbà lérò láti yẹ̀yẹ́ àwọn Kìrìsìtẹ́nì rárá rárá.